Ṣùgbọ́n ìkan mo rí i pé bó bí ṣe ń kọrin mi, kì í ṣe àwọn tí mo ti pàdé ọdẹ Táíwò ni mò ń kọrin fún, àwọn tí wọ́n ń pàdé mi lọ́nà ọ̀tọ̀ tẹ́yìn pé àdé Táíwò máa sọ pé òun ló ń kọ, àwọn fans ló ń kọrin fún wọn, ọ̀nà kọ̀ọ̀kan yan àwọn tèmi kàn mí tó ń ṣàánú mi. Orúkọ mi ni Olúwaṣíjìbòmí Ọláòtán Àlàní ọmọ Ṣítù, tí ìnagijẹ mi jẹ́ Skipo. Ọmọ bíbí Agége ni mí. Wọ́n bí mi sí Agége, wọ́n ò lè gbé mi lọ sí hospital. Sanimọ́tò number 1 Agége lọ́ bí mi sí. Mo kàwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ mi ní St. Peter Primary School. Ìgbà tó yá, mo lọ sí Shiloh Primary School. Láti ibẹ̀ ni mo wá lọ sí Ebenezer Comprehensive High School ní Ìjàyè Òjòkòrò. Ibẹ̀ mo ti ka oníwèé mẹ́wàá mi. Ní tó bọ́ sí iṣẹ́ orin, mo ní iṣẹ́ ọwọ́ tí mo kọ́. Mo kọ́ṣẹ́ mechanic mọ́tò, automobile motor mechanic, ká máa tún mọ́tò ṣe, ká máa ṣiṣẹ́ mọ́tò, ká máa repair mọ́tò. Iṣẹ́ ọwọ́ tí mo kọ́ nìyẹn. Nǹkan tó mú wọnú orin ni wípé láti kékeré ni iṣẹ́ orin tí wù mí láti ṣe, àti pé mo jẹ́ ọmọ Kérúbù àti Séráfù. Mo dẹ̀ wà nínú church tí máa ń lu ìlù gángan. So inú church mo ti bẹ̀rẹ̀, inú church Kérúbù àti Séráfù mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ orin láti kékeré. So nǹkan tí ó fà á tí mo ṣe ń ṣiṣẹ́ orin nìyẹn. Mo ò kọ́ṣẹ́ lẹ́yìn gangan. Ẹni tí ó gbé dájọ́ wọ iṣẹ́ orin òun ni Délé Táíwò tó ń jẹ́ Sunday Táíwò. Lájọ dá ẹgbẹ́ sílẹ̀, The Young Shall Grow Gospel Band la dálẹ̀ ní October 2nd, 1988 la dá gospel yẹn lọ, àjọ dá sílẹ̀ ni. Ibẹ̀ ni mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ orin. Ìrìn àjò mi nínú ẹgbẹ́ The Funky Juju Organization, torí lẹ́ẹ̀kan mo nínú Ṣàgó ká tó bọ́ sí Funky Juju, ó nágbára, kò ṣe fẹnu sọ, torí ìrìn àjò mi nínú ẹgbẹ́ yẹn ó pọ̀ púpọ̀. Mo ṣakitiyan, mo gbìyànjú, mo sapá mi ní ìwọ̀nba tí mo lè ṣe. The first album tá a ṣe, Magic Moment, ni mo lùlù sí, ni mo lè create ìlù tí wọ́n lù sí album yẹn nínú first record Délé Táíwò ní 1992 tó jáde. So níbẹ̀ ni a ti wá bẹ̀rẹ̀ sí máa tí wọ́n pín nǹkan tí ẹgbẹ́ tá bá dá sílẹ̀, torí Délé Táíwò himself, àwa la fi síbẹ̀, kì í ṣe òun gangan ló kọ́kọ́ ń kọ orin. Àwa la fi síbẹ̀ pé kó máa kọrin, torí ìlú náà ń lù, torí ìlú tèmi náà ń lù, ẹnìkan ló kọ́ èmi àti ẹ̀ nílùú, which is Ṣẹ́gun Ọ̀jẹ̀kúnlé, Chicago ló wà ń sìn. Àwọn lọ́kọ́ wa lílù tí à ń lù gbà yẹn. Bàtà wò pé ok, padà máa dábẹ̀ẹ́ sí kúrò nínú gospel yẹn, àwa sọ di jùjú, funky jùjú. Àwa wò pé ok, kí ló ń ṣẹlẹ̀? Sir Shina Peters ti jáde láfro jùjú, ṣùgbọ́n ọlọ́ máa ń ṣe dáadáa.
Shina Peter ló dàbí àtẹ̀gùn fún organisation Funky Juju yẹn tó fi lọ sókè, torí àwọn lárílẹ̀ àwòkọ́ṣe, àwọn ni a gba live cassette wọn lọ́dọ̀ ẹnjìníà wọn wọlé, tá a fi wá bẹ̀rẹ̀ tí a máa ṣe rehearsal, tá a fi ń kọrin ibi Shina Peter gangan nígbà yẹn. Ṣùgbọ́n ipasẹ̀ Shina Peter ní ẹgbẹ́ yẹn fi lọ sókè. Nǹkan tá a ṣe tì síwájú nígbà yẹn ni wípé ó jẹ́ nǹkan tẹ́ pé ó ní sharp brain, ó máa ń tètè wá nǹkan kíákíá láti ṣe, because àwọn méjì mẹ́ta láti lead band yẹn tẹ́lẹ̀, tó ti lead band yẹn kó tó di pòun wà ń bẹ̀ nígbà tá a di jùjú. So ó bẹ̀rẹ̀ sí ń gbìyànjú pé ok, lábáníká sọ orúkọ ká má dárúkọ kò ní dàbí pé ẹ jẹ́ ká kó sọ. So Sunday Taiwo ló ń jẹ́, sọ pé àwọn akó máa jẹ́ Bámidélé, àwa kọ́ọ̀tì Bámidélé yẹn, àní kó máa lu Délé Taiwo. Délé Taiwo ẹni ọ̀nà wa fi àṣẹ sí tí ó bẹ̀ sí ń kọrin yẹn. Ìgbà yẹn àjọ ń kọ́ra wa ni, àjọ ń kọ́ra wa ni, tí bá ṣe mistake àjọ fi yẹ wa. Ṣùgbọ́n ẹni tó tún gbìyànjú fún ìrìn àjò orin wa jù ní ẹ̀gbọ́n mi Láyé Àdìsá, Láyé Àdìs. Wọ́n ṣe ọ̀pá tún méje yàyà mẹ́fà lórí organize, àwọn ló blend music wa kúrò ní bá ṣe ń kọrin bí Shina Peter. Àwọn ló blend wa, àwọn ló jẹ́ kí ọkọ̀kọ́ ṣe àkọ́kọ́ ṣe tí olórin ò tí ì ṣe rí ìyẹn Láyé Àdìs, pé kéèyàn kíyàn pọ̀. Délé Taiwo organization lọ́kọ́ ṣe sínú record ká kọ́kọ́ kí èèyàn pọ̀. Adémọ́lá kọgírò adékọ̀gbẹ́ ọkọ mi Bọ́lá Ìjẹ̀bú fẹ́ sánilé, ẹ bá mi tọ́jú Bọ́lá Ọlágbèmí o. So òun yẹn bá ṣe kọ́pọ̀ yẹn kò ṣẹ̀yìn Láyé Àdìs. Àwọn lọ blend music wa tàbí dá dúró tàbí lè wà ní òmìnira ara wa nígbà yẹn lọ́hùn. Ọmọdé ò lè ṣeré fógún ọdún. Wọ́n mo ṣe kó pọ̀ rẹpẹtẹ tó yẹ pé ṣe rí in this life, tí wọ́n bá níyàn, tí wọ́n bá jọ ń ṣe, tí wọ́n bá jẹ́ ẹni tó bá jẹ́ pé ó bá ti ní mọ̀ tara ẹni nìkan ló fà á tí mo ṣe kú. Gbogbo àwọn tí a jọ bẹ̀rẹ̀ pátápátá, ọ̀pọ̀ tí wà láyé, àwọn tó dẹ̀ ti lọ kọ́nà fọ́run kẹ́wọn lọ́ máa wo gbọ́ nǹkan tí mo sọ yìí, tó máa rí pé nǹkan tó dára tí mo sọ. Mo lè gbàgbọ́ ọdún yẹn lọ́hùn tá a lọ ṣeré fún láyé Babangida, gómìnà ní wọn ní North, wọ́n ṣènáwó ní number 6 Isaac John ní GRA níkẹjà. Ayé ìgbà yẹn a dẹ̀ máa ń lo góńgóró, a máa ń lo mọ́tò tá a fi ń kó iṣẹ́ gbala máa ń bẹ́ẹ̀ bá dẹ̀ ṣe gbọ́nu compound máa yẹn bí the governor, ó jẹ́ nǹkan tó ti máa yẹn lójú. Ó dẹ̀ ní ká wọlé àdàjẹ́rìí wa sílẹ̀, torí kí la fi ń ṣe stage ìgbà yẹn, igi container kò tí ì sí, igi container tọ́mí kẹ́rù wọlé nínú container la máa fi ṣe stage nígbà yẹn. So ó dẹ̀ plan lọ́kàn rẹ̀ pé mo máa fún animal transit coastal bus, a dẹ̀ máa ṣeré fún mọ́jú ní lọ́dún yẹn lọ́hùn. Bàtà rẹ̀ bẹ̀rẹ̀ sí ṣeré fún ìgbà tí lẹ̀ mọ́, kó tó ní pé lẹ̀ mọ́, máníjà tá a ló máa lọ sọ fún Délé Táíwò. Délé wọn sọ fún pé àti nídìí mọ́tò bus, òun ò tí ì lo mọ́tò, pé mọ́tò tí òun ní kọ́ fún lẹ́nu mọ̀ pé Haúsá ọ̀ kì í ṣe tó bá fẹ́ ṣe nǹkan fún yàn, ó máa ṣe ni. Ilé ẹ̀dẹ̀ mọ́, ó dẹ̀ bá ṣe pàdé, ó dẹ̀ fi document yẹn wọ̀n wá, òun fẹ́ nìkan gbé wa fún wa ní north, pé ṣùgbọ́n nǹkan tó jáde lẹ́nu ẹni tó jó lórí wa Ó ní kọ́ fún òun ní káà, pé torí ìdí èyí òun ò ní fún wa ní mọ́tò ìyẹn, pé ká jáde ní compound. Ìgbà yẹn ni mo ti wòye pé ṣé bí èèyàn ṣe máa ṣe títí rèé tẹ́pọ̀ ọ̀pọ̀lọpọ̀. Ìyẹn pàápàá ló ń jẹ́ kí Shina Olúga himself ó gbìyànjú láti pé òun lè bá ìrìn àjò pẹ́ títí nígbà yẹn. Kí n tó dá dúró pẹ́, torí àwọn èèyàn tí wọ́n mọ̀ mí nípasẹ̀ Délé Táíwò tí mo ní fans gan, torí ìgbà yẹn àwọn èèyàn ọ̀fẹ́ kí n kó mbẹ̀, ìkọ́kọ́ ló fà á tí mo ṣe kúrò. Nígbà yẹn mo ń ṣe manager fún, mo bá gba iṣẹ́ eré. So ṣé mo iṣẹ́ máa ń pọ̀ lọ́wọ́ mi, ó ṣàgbàṣẹ́ tó kanra wọn tí ó gbára wọn pẹ̀lú mi, kò dẹ̀ sọ fún mi. Ó ṣáà ń try ó set me up, tó fi àwọn Air Force tó fi handle mi jọ yẹn, tí wọ́n fi tọ́ṣọ̀ mi. Ṣùgbọ́n àwọn èèyàn tí ìgbà tó máa débẹ̀ tó wá bá mi, ṣùgbọ́n tó jẹ́ ọ̀gá àwọn Air Force ní sọ pé ṣé bí wọ́n ló ní kọ́ mu wá tó ní kó wá fìyà jẹ. So ìyẹn ni pé tó bá fẹ́ ṣe ni ìwọ ọmọlẹ́ kóun gbé kóun náà. So gbogbo nǹkan tí mo rí torí mo that's organization, mo wà pókè jẹ́ kí n dá ẹgbẹ́ mi sílẹ̀. Mo kọ́ dá the Toners Band organization, mo gbà èèyàn tó ń lead pé ibi kí o ṣe wà bí ṣe gbájọ́ ọ̀rẹ́ ìtàwọn kí n máa gbaṣẹ́. Ṣùgbọ́n ẹni mo fi síbẹ̀ náà tó ń bá mi gbaṣẹ́ ló pé tó ń kọrin fún mi, òun náà ti wá fẹ́ wùyẹ́. Mo kàn rí ọ̀nà máa yẹn, mo nígbà yẹn mo ní lady kan gbà yẹn ló wá sọ pé wá àti ẹ̀gbọ́n mi kan náà fọ̀rọ̀ kẹ́ wọn Dayọ̀ Kújọ́rẹ̀, iwájú tó ń lọ kó má bàjẹ́, ẹ̀yìn tó fi tẹ̀ kó má dà ó ní torí ṣíjì ló máa ń pè mí ṣíjì, torí ẹbí mi ni wọ́n ní mother side bàbá mi. Ṣíjì wọ́n gbọ́ fẹ́ máa kọrin, máa kọ́, kò sí mọ̀ tó ń jáyàn mọ́ ìkọ́ tó bá kọ. Ìyẹn Dayọ̀ Kújọ́rẹ̀ lọ́sàn-án gbà pé ìyẹn là yàn mọ́ bí máa kọrin yẹn. Mo fi máa lọ bẹ̀ sí máa kọrin. So mo lè dúpẹ́ fọ́nà ọlọ́jọ́ ìlú pé mo dúpẹ́ lọ́wọ́ wọn pé ibi tí mo tó bá mi dé. Pẹ́sì Adémokùn tí wọ́n lọ́dọ̀ wa, Pẹ́sì school Abiola ló wà ní Ogun State tá a lọ play, torí gbà yẹn a máa ṣe concert gan nígbà Funky Jùjú, a máa ṣe concert gan, torí mo lè fi bu ẹnu sọ wípé ní organisation Funky Jùjú yẹn kò sí eléré tó yìí ń wà lè sọ lọ́la o níbi ṣe ń sọ̀rọ̀ yìí tó ṣe first album tó jẹ́ jùjú, tó jẹ́ jùjú ni o, tó rìn bí organisation yìí. Ṣó la lọ play tí Pẹ́sì bá wá síkò, so tó fi darapọ̀ mọ́ wa. Èmi ni mo blend ẹ̀ bó ṣe máa ṣe manager ọ̀gá mo jẹ́ fún Pẹ́sì Adémokùn. Ó dẹ̀ fún mi lọ́wọ́ yẹn pé èmo train wọn, àjọṣepọ̀ wa dáadáa ni. Tó bá ń rí mi, ó máa pọ́n mi lé anytime. Jẹ́ wọn pé níjọ́ náà ti pẹ́, mo ti lọ́ngbà kan lọ́dọ̀ ìta o, mo tún padà. So Pẹ́sì náà wà ń gbà yẹn. Ìgbà tí Pẹ́sì máa bọ́ tọ̀dọ̀ Wàsíù, Dayọ̀ Olómù ló wà pẹ̀lú Wàsíù. Wáyé ọ̀fẹ́ kù lọ́dọ̀ Wàsíù ló wá mú Pẹ́sì lọ́sọ̀dọ̀ Wàsíù. So bí ó ṣe kúrò lọ́dọ̀ Délé Táíwò bọ́ sọ́dọ̀ Wàsíù nígbà yẹn ni Pẹ́sì Adémokùn. Because Pẹ́sì jẹ́ nǹkan tẹ́ pé ó níwà rẹ̀lẹ̀, kò dẹ̀ ń sọ̀rọ̀ ẹnu ẹ̀ tán, ó dẹ̀ yẹn tẹ́ pé ó ní ọgbọ́n ṣọgbọ́n yẹn, bóyá ọgbọ́n yẹn ni Dayọ̀ Olómù wò bó wá bá Wàsíù ṣiṣẹ́. Ṣùgbọ́n kò pẹ́ tí mo kú, mo náà kú lọ́dọ̀ Délé Táíwò. Nígbà ẹ̀ṣẹ́ ní Funky Jùjú Tí gbogbo ayé mọ̀ tí Délé Táíwò ń jẹ́ leaders, nígbà tí Olúgà ti kú ò, because ẹgbẹ́ yẹn tó máa ń ṣọ̀pọ̀lọpọ̀ pé ìkọ́ tó gbé ẹgbẹ́ yẹn sókè, ṣẹ́rẹ́ ẹgbẹ́ tí star bá pọ̀, ó máa ń boost, because àwa tá à ń kọ níbẹ̀ yẹn, tá a bá wò Olúgà, kí má ti sọ̀rọ̀ tèmi, Olúgà, Olúadé Ìtẹ́, Súnkànmí, ọ̀pọ̀ tó àwọn àmbẹ̀ bíi mẹ́fà tá a jẹ́ star, gbogbo àti wájú ọmọ olórí ìjọ kí ànẹ́sì gbogbo wa. So ògo yẹn tàn káàkiri. So ẹ̀gbà tí mi kú, ṣùgbọ́n mo ti Olúgà ló kọ́ kú pẹ̀lú wa, Olúgà ló kọ́kọ́ kú. Olúgà jẹ́ nǹkan tó pé ó nọ́gbọ́n lórí, torí bàbá bàbá ẹ̀, gbogbo tó ń fa torúkà ń wò pé bàbá bàbá ẹ̀, bàbá ẹ̀ ló máa gbàdúrà fún wa, tó máa ṣe everything, gbogbo nǹkan báyẹn, òun dẹ̀ lè kọrin fúnra òun. Ó dẹ̀ tó lọ, ó fi tó mi létí pé Skipo, bye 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 bye, wẹ́ ọ̀nà máa sin ẹ lọ. So ó kù ń bẹ̀. So ọ̀pọ̀lọpọ̀ kù tá a kù ń bẹ̀, but for now, àwa tá tó jẹ́ old member bẹ́ẹ̀ kò jẹ́ nìkan lọ nínú organization yìí báyìí, gbogbo apátákà ti kù ń bẹ̀. Tí wọ́n máa wò ẹ̀, máa ti wo bí they are 20 something years ago, ṣùgbọ́n mo dúpẹ́ fún àwọn onírìn àjò tí mo wà wípé ìlú tí wọ́n bá ti ń lò, tí wọ́n bá ti ń kọrin, tí wọ́n ní kó o palù, kó o má ṣeré mọ́, ọpẹ́ ní fọlọ́run. So mo dúpẹ́ fún nǹkan tó lọ́n ṣe fún mi lórí àjò mi gbọ́n. Gbogbo tí mo ṣe dúpẹ́ fún ni pé Ọlọ́run gbà fún mi ní pé ká ṣeré fún àwọn gbajúgbajà nílùú yìí, Ọlọ́run gbé mi débẹ̀. Báni máa dárúkọ ìjọ tí atọ́nà gbogbo Yorùbá, Chief Ọlábọ̀dé George, tó ń ṣe Thanksgiving ní TBS, inú plane bẹ́ẹ̀. Ọ̀rẹ́bù Fálékè, ọ́ gbogbo ọdún December, many many people bẹ́ẹ̀ tí mo máa ń ṣiṣẹ́ fún, tó ẹgbẹ́ àwọn èèyàn ńláńlá fẹ́ pé, àti one of my fans tí mo lè gbàgbé orúkọ, Alhaji Agbádé, gbogbo ọjọ́ iléyá tí bá ti wà, tí ọ̀ bá lọ sí Mẹ́kà ni máa ń ṣe fún wọn. So dúpẹ́ fọlọ́run. Ṣùgbọ́n ìkọ́ mo rí i pé bó bí ṣe ń kọrin mi, kì í ṣe àwọn tí mo ti pàlọ́ ọdẹ Táíwò ni mò ń kọrin fún, àwọn tí wọ́n ń pàdé mi lọ́nà ọ̀tọ̀ tẹ́yìn pé àdé Táíwò máa sọ pé òun ló ń kọ, àwọn fans ló ń kọrin fún wọn, ọ̀nà kọ̀ọ̀kan yan àwọn tèmi kàn mí tó ń ṣàánú mi. Nígbà tí n pẹ̀lú Délé Táíwò tá àjọ ṣe àdìjọ pàdé, torí ó nídìí ọpọlọ mi láti lò. Àjọ pàdé as manager tí mo ṣe, á pè mí, ọ̀rẹ́, ẹ̀gbọ́n, torí ẹ̀gbọ́n mo jẹ́ fún mo jù lọ, àbúrò mi Délé Táíwò jẹ́ ṣe mọ̀ ẹ̀bẹ̀ kí ló wá bùn òun níṣẹ́ jọ báyìí báyìí, òun jẹ́ kíní kan, àjọṣe àjọṣe àjọṣe. Ṣùgbọ́n tí n bá ba lọ náà, tí n bá ti mọ̀ wà fún níwà, màá gbà fún náà ni. So kò sí gbà láàárín wa, torí mo ti play bí kọrin tó wá tó gba mic lọ́wọ́ mi, òun náà ti play bí kọrin tó gbé mic fún mi. So àwọn máa ń gbé mic fún mi, àjọ máa ń jọ ṣeré dáadáa. Kò sí wàhálà láàrin Madrid rárá, tí ó rẹ pé ọ̀pọ̀lọpọ̀ ń sọ pé wíwá sábì tó máa ń ṣe, bóyá mo fi ń ṣàtakò ẹ̀. Délé Táíwò is my friend, is my brother, we are one. So àdè máa wà títí ni, ó mọ̀ wá mi, mo mọ̀ wá ẹ̀. Jùjú wà, ṣùgbọ́n àwọn tí wọ́n jẹ́ olórí ni wọ́n jẹ́ kí jùjú fà sẹ́yìn, torí bámbám mo yó, Mo mọ̀ pé bí ń pa nìkan kan jùjú tó ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wọ́n kọ jùjú ni pé tí àpò wọn bá ti kún, wọn ò rántí àwọn kan ọ̀ dàbí àwọn onífújì jẹ́ pé àwọn ń lé ọjọ́ ọ̀la kí crowd máa wá pé àdéhùn tí wọ́n bá tẹ̀ bímọ kó máa ní orúkọ yẹn lọ. Ṣùgbọ́n jùjú ò wọ́rì ìpè tó bá ti ṣe bákan bá ṣe bákan tán síbẹ̀. So kò sí ìlọsíwájú kan tí àwọn jùjú lè sọ pé wọ́n lè yàn pé àwọn ṣe ìfọwọ́sí ìyàwó kan ká yàtọ̀ sí àwọn bàbá mi Chief Ebenezer Obey àti bàbá mi King Sunny Adé àti bàbá mi Sir Shina Peters. So àwọn náà ló jẹ́ pé a lè wò láwòkọ́ṣe. Àwọn tó kù ọ̀rẹ́dì àti lè gbé sí ẹpá sókè ló jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ eré wọlé, torí jùjú tẹ́rí yẹn, torí Sunny kọrin kan, ó ní jùjú là ó fàbọ̀ sí ẹni ẹ̀jọ́móló. So jùjú kò sí ẹni tó kí lo jìtá ń sìn, alápàlà gan lò wọ́n lò jùjú dẹ̀ ló create nǹkan báwọn yẹn. So àwọn oníjùjú gbogbo wa àti jókòó tẹ́tẹ́rẹ́ láì jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ music, ọ̀pọ̀lọpọ̀ artist kò máa wọlé sí wa lára kò tó fà nìyẹn. Ọ̀rọ̀ tí ẹ̀gbọ́n mi Láìdí sọ, bí gbogbo ẹ̀ ṣe ń lọ yìí, tá a bá ṣọ́ra ó lè rí bẹ́ẹ̀. Kó tó máa fà á tó ṣe rí bẹ́ẹ̀ ni wípé àwọn repertoire wọ́n ti fẹ́ bójú jù mọ́lẹ̀, tó ń kọ gbogbo ẹ̀ mọ́ra kan, tó kàn máa kọ hip hop gbogbo ẹ̀ mọ́ra wọn, tó máa dàbúlẹ̀. Oúnjẹ tí ẹ kí àwọn òjòjú jẹ, àwọn ló ń jẹ. Tí ẹ pọ́ tún ní kíní kan sì tó bá dá organisation lẹ̀ lórúkọ wọn tó fẹ́ lead, ọ̀gá tó ń lead jùjú tó ní band tiẹ̀ gangan, tó yẹ pé ó lórúkọ band tiẹ̀, wọ́n á sanwó fún kó tó lọ, á wá di member wọn, á fi pawó, wọ́n á sanwó fún. So nǹkan tó ṣẹlẹ̀ gan nìyẹn. Orin jùjú wà lọ́tọ̀, orin ẹ̀mí wà lọ́tọ̀, ṣùgbọ́n àwọn oníorin ẹ̀mí ní ọ̀pọ̀lọpọ̀ ń ṣe àránjúmọ̀ àránjú pé kójú wọn ojú mi tó lọ sí jùjú, torí ọ̀pọ̀lọpọ̀ ìpinnu church ní church táwa wà ní kékeré, àlùmọ́lẹ̀ là ń lò ní kérúbà síráfà, àdàbọ̀lẹ̀ là ń lò kó tó gbé drums jìtá wọbẹ̀. Ṣùgbọ́n opportunity pé àwọn gospel wọ́n ti rí jìtá ta, so wọ́n ti wá wọnúra wọn pé wọ́n kàn máa kọrin jùjú, kò ní sí yàtọ̀. Ṣùgbọ́n ìyàtọ̀ díẹ̀ wà o. Ṣẹ́rí jùjú tí à ń sọ yìí, jùjú yàtọ̀ sí jùjú. Mo fẹ́ jí jẹ́ kí gbogbo àgbáyé gbọ́ nínú àwọn pé kọ́kọ́ jùjú tábà ti yọwọ́ King Sunny Adé, Ebenezer Obey, Sir Shina Peter, Délé Abíọ́dún, Ṣẹ́gun Adéwálé, àwọn tó kù ọkọ̀ jùjú mọ́, because super Ṣẹ́gun Adéwálé, kò sí òde tó lè ṣe, wọ́n máa fún yín ní jùjú yẹn tí àwọn pé jùjú ló máa ń kọ. The same thing Obey àti Sunny àti Shina Peter, kò tó fà nìyẹn. Ẹ mo gbìyànjú record ńgbà kan, ṣùgbọ́n náà yẹ kí wọ́n pàdé àwọn tó bá fẹ́ gbìyànjú sókè, tó bá fẹ́ rìn wọ́n lẹ́sẹ̀, àwọn mo kẹ́yìn pé wọ́n máa lo one chance. Torí gbà yẹn mo ṣe record yẹn nígbà yẹn tí mo tiẹ̀ ṣe launching ẹ̀, torí Adé Ṣókè tó produce Mo Ti Ṣoríire ẹ̀ Olúgà, òun ló produce ẹ̀ lọ́dún yẹn lọ́hùn. Àṣà gbìyànjú, ṣùgbọ́n onítàn wá ṣe nígbà tó máa gbé master ẹ̀ lọ London ló ti lọ tà lọ́hùn. Kò jẹ́ kí ní àǹfààní láti lè rí ní Nàìjíríà ń bí báyìí. Kò dẹ̀ sí kan fẹ́ ṣe ju pé mo láti gbà fọlọ́hùn. Mo ò tí gbìyànjú, but èmi ń bọ̀ láìpẹ́, a máa wọ studio, A máa ṣiṣẹ́ lórí ẹ̀. Funky Juju Délé Táíwò organization tí n bá sọ lónìí sí òun lè ṣe má dárúkọ ẹ̀ kò síbi tí bá dé lénìí, orúkọ ẹ̀ ló gbé mi débẹ̀. Nǹkan tó fà á ni wípé ṣe rí àsìkò ní gbogbo nǹkan. Mo dẹ̀ fẹ́ kó máa yé gbogbo olórin ní gbogbo àgbáyé wípé tó bá ń dára fún yín, ẹ máa fura, ẹ má gbé ìgbéraga wọṣẹ yín, torí àwọn èèyàn ń wò wá. Ìkíní nǹkan tó affect organization yẹn ni pé Délé Táíwò ó jò tẹ́tẹ́rẹ́, ó rò pé ìgbà tó ń dùn yẹn, because this organization, nígbà tá à ń play ní Skindos ní Ojú Ẹlẹ́gba, Sir Shina Peter, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, wọ́n á play ní Stadium Hotel live and direct láti London lọ́wọ́ wá wò wá, wọ́n padà Sátidé tó dẹ̀ fi owó wọlé fún wa ń gbà yẹn. Ìjọ tí mọ́tò wa pẹ́, èmi wa mọ́tò truck wà lóyè lọ́hùn, mọ́tò Jésù ṣeun. Nígbà tá a débẹ̀ báyìí, àwọn fans wa ló ń bá wa kó speaker. Ìjọ data bẹ́ẹ̀ sì sunkún, crowd yẹn pọ̀, ṣùgbọ́n òun náà lọ tún lò fúnra rẹ̀ tó wà ìwà pé mo ti débì kan. That's why mo respect àwọn bàbá méjì, King Sunny Adé and Ebenezer Obey. Ìrìn àjò wọn, ìrìn àjò dáradára ni, because wọ́n ní ìrẹ̀lẹ̀. Tó bá dé anybody, yes sir, yes sir. Ṣùgbọ́n àwọn eléré ìsìn ìjọ lójú ló fà á. Ìgbà sọ pé ìwà yẹn, ìgbà tá a kú, ó drop music ẹ̀. Ìgbà táwa kú bẹ́ẹ̀, ó drop music ẹ̀, torí mo yìí tún sọ, kò sí record Délé Táíwò kó tó yìí kọ orin tó yìí ṣe kó dàbí Magic Moment, torí nǹkan tí a lò síbẹ̀, àgbọ̀nà tún gbà sí mixing, bó ti mix ẹ̀, kò tí ì sí record ẹ̀ tó bá, torí àwọn tó lò nígbà yẹn, tí a bá gbọ́ treble voice wà ń bẹ̀, ohun ṣílò olúkọ wà ń bẹ̀, àwọn ohun adé ìtẹ́ wà ń bẹ̀, àwọn ohun méjèèjì yẹn ó ń ṣiṣẹ́. So gbogbo nǹkan bọ́ yẹn táwọn ò dẹ̀ gbọ́ mọ́, so ọ̀rí nǹkan tó fẹ́ rí lára ẹ̀, so kò jẹ́ kí wọ́n lè máa pọ́n tọ́ tẹ̀lé. Àǹfààní yẹn kò lè sí. Ẹni ṣáwò ni wípé ṣe rí gbà á lójú, gbà á lẹ́ẹ̀kejì tó jẹ tó bá fọ́, ràbàràbà ló ń dà, because a lè wò pé ká padà. Àwọn tó wà mẹ́ẹ̀ yìí wà mẹ́ẹ̀ tó wà láyé o, àwọn tó ti kú ti kú o, kọ́nà fọ̀rùn kẹ́ wọn. Wọ́n wá tó wà láyé ń rò pé a lè padà síbẹ̀. Kò sí owó tó ń tọ́ máa gbé fún yàn kọ́. Gbogbo wa tá a wà ń bẹ̀ tá a ti bímọ lọ́pọ̀lọpọ̀ á ti ń jẹun ọmọ. So àdúgbò fọlọ́n, a lè jọ ṣàṣọ́ṣepọ̀ kájọ ṣe pọ̀ mọ́. Ìjọ tí inú mi dùn tí mo lè gbàgbé, níjọ́ tí mo play fún Chief Ọlábọ̀dé George, atọ́nà gbogbo Yorùbá, bí TBS yẹn ṣe tó, èmi mo kọrin bẹ̀ láyé Goodluck Jonathan. Bí gbogbo bẹ̀ ṣe tó, èmi mo kọrin. Ó wá jẹ́ nǹkan tó yẹ pé ó jẹ́ nǹkan tó inú mi dùn pé àtijọ́ tí n tún play fún màmá mi Ayabioro ní palace Kábíyèsí Tẹ́jọ́ṣó, àwọn tí mo rí rí bẹ̀, mo rò pé máa kọrin fún ọjọ́ 2 yẹn, inú mi dùn. Ìjọ tí ó lágbára ni wípé Ìjọ tí mo lọ ṣeré ní Òṣogbo, ó ti book mi, ó ti fún mi lówó, mo dẹ̀ débẹ̀ lókọ̀ọ́lá. Ọkọ ìyàwó tí accommodate mi pé tí máa dé sí, ó dẹ̀ sọ pé, "À Skipo, ó kí hòtẹ́ẹ̀lì kí lọ ìjọ àrà." Mo dẹ̀ fún, ó tún fún mi lówó extra. Ó wá ní by 7 o'clock òun máa kí ni iṣẹ́ ti dé o. Mo dẹ̀ gba iṣẹ́ ní Kírun, ìkíni sọ́ṣogbo kò ju ní 25 minutes. Mo dẹ̀ ṣe instrument yẹn, aago 7 lọ́sàn-án ní instrument dé ìjọ yẹn. Jẹ́ pé orí ẹ̀fọ́ lọ́hùn tó bá jẹ́ bó ṣe jẹ́ ni mo fẹ́ ja àdàkùdà àjọ táwọn, ṣùgbọ́n Ọlọ́run gbà fún, Ọlọ́run gbàkóso lọ́jọ́ náà. Ṣùgbọ́n ọjọ́ yẹn lọ́jọ́ tí mo pé mo lè gbàgbé láyé láyé. Ìmọ̀ràn mi fún gbogbo olórin pátápátá àti jùjú, ẹ̀rí gbogbo ẹ̀ tó bá ti ń kọrin, jùjú ló ń kọ. Yes, mo ṣe níjọ́ kan, MC kan bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ pé kinní kan, mo ní wá, jùjú ti ṣíwájú fújì dé jìnnàjìnnà, ó dà ló dẹ̀gbẹ́, kò dẹ̀ sí ìdá. Wọ́n ní tó bá yà ẹ bá yọ gángan kùn bẹ̀, kẹ́ ẹ yọ jìtá, kẹ́ ẹ yọ kó kẹ́ máa lu sákàrà yẹn, tá a máa jó ń wò mí, ó kọ yàyà síbẹ̀. Ìmọ̀ràn fún àwọn oníjùjú ni pé ẹ jẹ́ kí a tẹpámọ́ṣẹ́ wa, ká dẹ̀ má jọra wa lójú, ká má dẹ̀ ní ìgbéraga. Ṣé ní ìgbéraga tarí ó máa ń ṣíwájú parun. Ẹlòmíà lọ sóde, ó yóò pa bíi ₦200,000 ìjọ kejì, tó bá dẹ́yìn kí lérí ẹgbẹ́ ń ta arúgà bẹ́ẹ̀kún yẹn ló kọ́kọ́ pa títí ayé. Ẹlòmíì, ẹni tó yẹ kó fún lọ́wọ́, kò ní fún lọ́wọ́. So ẹ jẹ́ kí a ní ìwà rẹ̀lẹ̀ bí àwọn bàbá wa ṣíwájú ṣe ní ìwà rẹ̀lẹ̀, àwọn bíi King Sunny Adé, Ebenezer Obey, àwọn méjèèjì yẹn ẹgbẹ́ mo dárúkọ wọn, wọ́n ní ìwà rẹ̀lẹ̀ ló ṣe tọ́jọ́ fún wọn. Wọ́n ṣe ń lùlù fún ẹni tí wọ́n ṣeré fún ní ìkómọ ẹ̀, tó ń lù fún ẹni tó bímọ, tó ṣeré nǹkan, tó tún ṣe wedding, ọmọ tó ṣe wedding fún, tó tún bí ìpele kẹta tó ń ṣiṣẹ́ fún, torí ìwà rẹ̀lẹ̀ tí wọ́n ní ni. So mo ràn mí jù ẹ lọ. Ẹ̀yin olólùfẹ́ mi ní gbogbo àgbáyé, láìpẹ́ láì jìnnà, album mi máa jáde láìpẹ́ láì jìnnà lọ́dún yìí ni. So ó máa jáde. So kí a ṣáà máa dúpẹ́ fọlọ́run. Ẹja jó, ijó ti yá, ẹja ṣeré, eré ti yá o, ọlọ́mọge tàdíréke o, ijó yá, ijó Skipo mà ló dúdé o, ẹja jó. Èmi ò lè ṣe kémi má jó, èmi ò lè ṣe kémi má dáńsíá. Bí Skipo bá ń ṣeré, ó máa lóyin ládùn o, èmi ò lè ṣe kémi má jó. Ẹja jó, ijó ti yá, ẹja ṣeré, eré ti yá o, ọlọ́mọge tàdíréke o, ijó yá, ijó Skipo mà ló dúdé o, ẹja jó. Ní Nàìjíríà wọ́n jíjó mi, all over the world wọ́n jíjó mi. Bí Skipo bá ń ṣeré, ó máa lóyin ládùn o, èmi ò lè ṣe kémi má jó. Ọmọ January wọ́n yọ ọmọ gidi, ọmọ February wọ́n yọ makọ, ọmọ March wọ́n yọ ọmọ alágbárí, ọmọ April wọ́n yọ ọmọ onídán, ọmọ May wọ́n yọ ọmọ oníjó, ọmọ June wọ́n yọ ọmọ mi. Ẹ jẹ́ n gbàgbé ẹ jẹ́ n parẹ́ sí June yẹn. Gbogbo gbára mi gan torí àtàjẹsà wà wù. Délé Táíwò, Wálé Thompson, Yinka Bex, wọn ò lè mọ ìdílé dọ́kan tán bọ̀dá mẹ́ta yẹn mọ̀ pé àjọ jẹ́sà wà wù.
Phone number mi ni 08166225411.